Ṣe tó dẹ̀ parọ́ mọ́ yín, àwa gan mọ̀ pé irọ́ ló pa. Kò ní dandan pé kí Làgàtà sọ pé òun fẹ́ post anything. No, má gbé ní àwa gan mọ̀ pé irọ́ ló pa. Ṣé kò yẹ yín kó ẹ ti ju ẹ ju level yẹn lọ ní 2026 yìí? Ẹ ju level yẹn lọ. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ẹ ju level yẹn lọ, ẹ ju gbogbo yẹn lọ. Ẹ máa bá ṣòyí lọ, bọ̀dá láti ẹ jọ ẹ ju level. Kí ni Tade Africa TV kò wà relevant àti ẹ̀mú àmú rí.
Alright, ẹ ṣé gan.
Ẹ má bínú o, mo kí everybody, everybody happy new year.
Mr. Káyọ̀dé. Mr. Káyọ̀dé.
We are going to shoot for Pep.
Happy New Year.
Same to you, sir.
Lagata, Happy New Year.
Ẹ jọ̀ọ́, ẹni bá ní show bàbá Mohbad tó ṣe lórí Kọfí recently ní 2 weeks ago tó fi sọ̀rọ̀ lórí Kọfí, ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ̀, ẹni bá ní show yẹn.
Ọ̀rọ̀ ẹ ló sọ wọ́n di best. Ọ̀rọ̀ ẹ náà ni ó sì padà tú wọn ká.
Pé ó pọ̀ sí kí Damlog mi.
Happy New Year to everybody.
Alright, ṣe.
Láti, láti, láti.
Fábọ́nì Fábọ́nì lọ́wọ́ Fábọ́nì ni.
Ọdún tuntun la wà. O ò need láti máa stress ara ẹ lórí nǹkan tí ò sí. Ìwọ àti bàbá Mohbad lẹ́jọ́ go into an issue. I won't say an issue. I will say you went into a program together. If Baba Mohbad is not saying anything, who is talking? Why do you have to listen to any outsider? You don't need it. As long tí Baba Mohbad bá ti attack ẹ, tí ò ti sọ̀rọ̀ sí ẹ, any other person is relevant. Ó ti ń dàgbà o, ó ti ń dàgbà. Stop working yourself up. Stop working yourself up on what is not.
Ó lẹ lọ tó wùn
Ah, gold ló gbé mi. O mo ẹ̀ṣẹ̀ ń bọ́nú ẹ̀ ni. Are you getting me? Má work ara ẹ̀ up. Ní 2026 yìí, you are moving forward. Don't go back. The only person you have an explanation with is Joseph Aloba. Any other person is relevant. I repeat it. Any other person is relevant.
Ẹ ṣé gan, sir.
Thank you.
Ẹ ṣé gan.
Happy New Year, sir. Ṣáájú Káyọ̀dé. Àgbàtẹ wá sí London tí mi ò rí. Ah,
Lagata, gbogbo ẹ̀ náà kọ́ ni mo gbogbo ẹ̀kọ́ ni mo kó bọ̀ yìí ni.
Ẹ̀ẹ́.
Má jẹ́ sọ, má jẹ́ má jẹ́ sọ.
Ẹ sà. Ẹ yes sir, ṣe rí lórí ọ̀rọ̀ tí bọ́lá láti sọ yìí yẹ ẹ àmọ́ pé kò rí kò yẹ ká fún wọn lésì, but ṣe mọ̀ àti clear gbogbo kíní already, but bọ́lá láti sọ̀rọ̀ ń pa ẹ̀ after ẹ̀ ní ọkọ̀ lè má sọ ẹni tí a kò lè dúró pẹ́ lórí ẹ̀ gẹ́gẹ́ a gbọ́dọ̀ dúró pẹ́ lórí ẹ̀.
Lagata, Lagata, I listened to your submission. God bless you.
Yes, sir.
You've said it all. You've nailed it all. What you've said to African TV is a message. Only a stupid that person will not get that message. Lati does not need to say anything. You have sent the message out. Let the message fly. I won't say more than that. The major person is Aloba Joseph. Any other person, they are not relevant. They are not relevant. And that is the truth. They are not relevant. So, Lati, go on with your show. Go on with your show. Give us new vibes. Give us new content. A lot of things are happening. Tell us new things. Please, I'm begging you.
Àbúrò yẹn délé.
Tó bá wá, Mr. Olúkàyọ̀dé, tó bá wá, a máa wá o. Ṣe gbọ́ ẹ̀wọ̀n kí ló Naira Marley sọ? Tó bá wá, a máa wá.
Wọ́n dẹ̀ fún àwọn alọ́mọ bá.
I love, I love, I love, I.
Olórí burúkú ni ẹ, African Television studio tèmi Toilet mò ń bọ̀. Olórí burúkú ayé àtọ̀run ni ẹ, studio tó dàbí toilet ń dà. Mo ní bí báyìí.
Ó ti yẹ kẹ́ mọ̀ pé Àràbù nìyẹn, Àràbù àbí kí wọ́n Àràbù nìyẹn.
Lọ́nà kí àṣìṣe ìwọ tó wá sí, ìwọ tó gbèlú òyìnbó tó gbé ẹ wálé lójijì, tó jẹ́ pé bó ṣe lọ ló ṣe bọ̀, o ò rí nǹkan ẹyọ kan mú bọ̀. Ilé tó ń gbé ní Sango, ilé tenant. As old as you are, ilé tenant ló ń gbé ní Sango tó wà yẹn. You are tenant nínú ilé Sango tó wà yẹn. Olórí burúkú ni ẹ. Ìwọ tó yẹ pé bó ṣe gbé ẹ lọ, bó ṣe lọ lóyìnbó lọ ṣe gbé ẹ wálé lójijì. Ó wálé lójijì ni ló ṣe lè padà mọ́. Àbó lórí burúkú, ilé tèmi dàbí toilet. No, studio tèmi dàbí toilet. No, ó dàbí public toilet ló ṣe é ilẹ̀ títí ẹ̀ dà. Mo mọ iye tí mò ń generate ń bẹ́ẹ̀ lóṣù. Mo ṣe, mo mọ iye tó ń deliver fún mi lóṣù. Bóyá jẹ́ toilet yẹn, fílẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbáwọn celebrity ṣe ń wọbẹ̀. Inú toilet náà ni mo ti fi generate orin jáde fún bàbá Mohbad. Ó dàbí toilet ni mo fi generate ó dẹ̀ generate fún orin fún bàbá Mohbad, orin tẹ̀ ń ké káàkiri fún. Ẹ filẹ̀, ẹ jẹ́ kó dàbí toilet. Mo mọ̀mọ́ ṣe bí toilet ni, ẹ ṣe costume ni, ẹ jẹ́ ó dàbí toilet. Ooo, kìíní yìí.
But with all this studio mi tó ń pariwo, tẹ bá débẹ̀ gan, ẹ máa puke. So mo wá sọ fún àwọn boys yẹn pé orin yìí tí bàbá Mohbad wá kọ o, mi ò fẹ́ kó bọ́ta o. I don't want this song to go out because this singing was not meant to be released. It was a practice section. Ọ̀rọ̀ yẹn ni wọ́n gbé lọ.
Irọ́ ló pa. That is not what you said. Mi ò ní gbé ẹnjìníà mi wá torí títí tiẹ̀. Tó bá fẹ́ kú ni kò kú. Oníkan fún ẹ ní master. Oníkan copy gbogbo kinní ẹ pé kò gbọdọ̀ tí ì jáde. Oníkan download gbogbo master fún ẹ. Nǹkan tó fẹ́ gbà tá à fún ẹ tó fi ká ẹ lára tó fi ń bá mi jà nìyẹn. Tí ó bá ṣe bẹ́ẹ̀, kí ló díje mi àti ẹ lẹ̀? Mo ní, how dare you walking into my studio and telling them what to do? How dare you without telling me, without talking to me first?
Without permission.
Nǹkan tí mo bá ìjà fún nìyẹn pé orí dínkù mi gan. Ó kéré obí tí òbí lò. Ìwọ tó yẹ pé deportee ni ẹ. Deportee ni ẹ náà ṣọ lásẹ̀sì sílùú òyìnbó mọ́ ni. Àbó lórí burúkú ni ẹ gbà tó dé àròpọ̀ lówó lọ́wọ́ ni. Àṣé àgbẹ̀ òfìfo tó ń pariwo ni ẹ. Àṣé àgbẹ̀ òfìfo tí ò lómi nínú lásánlàsàn ni ẹ. Olórí burúkú ni ẹ. Fílẹ̀, jẹ́ kó dàbí toilet. Studio mi dàbí toilet, ó pè mí. O ti gbọ́, ó pè mí, ẹjọ́ dàbí toilet.
Bọ́lá láti ẹ jẹ́ kí bá yín dá lóhùn nǹkan tó sọ náà.
Ẹ́.
Ẹ jẹ́ kí bá yín dá lóhùn nǹkan tó sọ ń bẹ̀rẹ̀ pé studio yín dàbí toilet. Àwa táwọn lélẹ̀ kí dá lóhùn. Happy New Year, Bọ́lá láti Dákátá Ìyọba, Happy New Year. Ṣé ti rí Bọ́lá láti bí gẹ́gẹ́ bí nǹkan tí èèyàn kan sọ ń sìn, ẹ má dá Africa TV lóhùn mọ́. Ṣé ti rí mistake tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní tí ẹ pé nísìnyí tó bá ti ṣe orin ẹyọ kan, wọ́n máa ti fẹ́ di ọ̀gá, òun ló jẹ́ kó máa jákulẹ̀. Nígbà ní ọjọ́ kìíní àná tí ẹ promote ẹ sí àti Múrí papọ̀, ẹ sí ó sọ yí pé kọ́tẹ̀ ṣe record kan fóun, káyé tẹ̀ fi gbọ́ òun, kóun má tẹ̀ rí kọ́ bọ̀bọ̀, káyé fi gbọ́ òun, kóun tẹ̀ ṣe record ẹyọ kan. Ìgbà ló fi ṣe record ẹyọ kan tó tágbà ló bí àwọn twins ẹ̀. Àwọn studio yẹn, àwọn ẹ sì ń bẹ̀bẹ̀ nígbà yẹn kọ́ lè wọrú studio yẹn kọ́ ṣe orin dáadáa tarógun má sà. Ṣé mọ̀ pé ẹni tí kò bá ti nírú ẹni kò lè mọ iye ẹni òun lọ́rọ̀ Africa TV. That's number one. Bàbá Mohbad tó ṣe record ẹyọ kan, ayé ti lajú ni. Tó bá yẹ kó láyé ìgbà kan, record bàbá Mohbad yẹn kọ́ tí kàkún kó ṣe record, ó sì máa sin marketer lọ ni. Á ṣe tó fọ̀, á ṣe tó fọ̀ kó tó mọ̀ bó ṣe record. Tèmi mọ̀ níṣẹ́ tí mo mọ̀ pa dáadáa ni.
Á dà fún ẹ o.
Ìjọ kìnnà. Ẹsìn máa ń dúpẹ́ máa ní lára tí ẹsìn dúpẹ́ ní níjọ́ náà tó ó ń dúpẹ́ ní pé ẹsẹ̀ gbóhùn jáde. Ìgbà táwọn máa sà náà, táwọn máa sà ṣe record mẹ́ta ló tó kọ́ ṣe fẹ́yàn kan tí wọn tí kò rí kọ́bọ̀, kò gbà kankan. Ìgbà tẹ́ gbé ṣíṣò papọ̀ pẹ̀lú Múrí, nígbà tí ọba Múrí kú náà, tó ṣe ogun ẹ̀ tó ṣe kínní. So Africa TV kò nọ́pọlọ ipa iṣẹ́ yín. Ẹ bá ń dá lóhùn, ẹ kàn ń dààmú ara yín ni. And bàbá.
Yamayama òun tẹ̀ ló ṣọ̀tẹ̀ ẹlòmíì dáhùn sí i lóyè kẹlòmíì máa mú òkè bá ṣe record ẹyọ kan, òun fẹ́ gba master, òun fẹ́ gba ṣọ́ gba master gbà kan ni ìbọn òun ló kó bá sọ́yòyò nígbà ẹ̀ tó ẹ kọ́ wọn kò fíìmù orí yẹn máa tà gan bẹ́ẹ̀, ṣé kò ní gba master? So ọmọ mo bá jẹ́ má dá wọn lóhùn, wọn ní yóò mọ̀ nípa music. Nǹkan tí mo mọ̀ ni tí mo lè ti ẹ mọ̀ mí dáadáa, ṣùgbọ́n mi mọ̀ yìí dáadáa, mo sọ ẹ́ lọ́kọ̀ ká gbọ́dọ̀ láti so studio tó ló dàbí kìíní yẹn, wọ́n kàn ń bẹ̀bẹ̀ lọ́dún náà lọ́hùn láti wọlé, àwọn bẹ̀bẹ̀ pé ah, ẹ jẹ́ kí n lọ Ẹ jẹ́ kí n lọ studio.
Thank you. Thank you.
A beautiful smile.
Ẹ ṣé gan jàre, thank you, my sister.
You are very, very correct. Very, very correct, Oyebola.
Mo ti like the submission ẹ. Ọ̀rọ̀ Sóyòyò tó sọ yẹn, ṣètìlí ṣebí Sóyòyò yẹn ni ọmọ máa tó kọ Sóyòyò rèé o, àbí? Right? Yeah, it's true. Tó tọ́ ni. Torí mo gbọ́ pa case máa yẹn gbà yẹn.
Bọ̀dá tó yẹ pé nǹkan tí mo send sí kẹ́kẹ́ káwọn ọmọ tó gbọ́ yẹn.
Hold on, hold on.
Ẹ kọ́, ok, Fire Force.
Let me quickly say something. Happy New Year to everyone. Onílé, Brother Lati, Lagata, Omo, Yarobo, everyone, and comment section. Ẹ jẹ́ sáré ka kínní yìí in case torí wọ́n ní pé káàdì tí lè bá gbọ́rọ̀ lọ́ ṣe máa ń sọ létí ọmọ ẹ̀ sọ́dọ̀ wọ́n máa lọ mú ìròyìn lọ bá bàbá wọn bí tó wà kó lè mọ̀ yìí pé òun ò ní case kankan láti drag. Now, I search it pé ṣé èèyàn ní right lórí orin tó jẹ́ pé olóòótọ́ ọ̀wọ́rọ̀ ní ipò wọ́n sponsor ẹ̀ ni, wọ́n dẹ̀ bẹ̀ produce ẹ̀ jáde. Now, the answer is this: whether you have full rights to your song after a free or sponsored production depends entirely on the terms.
Do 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 do. Báwo ni ẹ bá wa capture bíbá ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá wa capture bíbá yìí kó ẹ kẹ́ bá wa fi enlight wọn kán lè wà enlightened.
Because tó bá ń sọ̀rọ̀, tí wèrè bá ń sọ̀rọ̀, kó máa rántí pé wèrè kọ́ ló ń gbọ́. Now, it says whether you have full right to your song after a free or sponsored production depends entirely on the terms specified in a written agreement or contract. Ibi tí mo wá lọ gbogbo wá rè. Now, sound recording rights. The copyright for the specific sound recording, ìyẹn táwọn pè ní the master orin yẹn, is typically owned by the person or entity who financed and created the final recording, which could be the producer or the sponsor, if not specified otherwise. Since there is no contract, that music belongs to Olori Ebi. Go and spread that news to your so-called Baba. If he's so lackadaisical, and you that are following him around, that you call yourself so-called educated people, that you think that you are wise enough, go and give him that feedback. Because I don't know how stupid some people can be in this life. You see, Thomas Alati, just don't reply that goat anymore. That one that call himself Larry Kongo.
Àtàbà ti ṣe lónìí, ẹ bá bínú, ẹ fún mi ní ààyè kí n jẹ́ kí n fi gbọ́ nǹkan tó sọ. Torí wọ́n ní ká sùn wọn lánàá.
Because I wonder how that guy
After today, I'm not coming out for them anymore. After today, ẹ kàn fún mi lónìí.
Okay, brother, I think that will be all. Ẹ ṣé.
Ẹ ṣé gan-an, thank you very much. Now, ibi tí bàbá náà dẹ̀ ti confirm lélẹ̀, ẹ máa gbọ́ òun ni.
Very short, very short. Wọ́n dárúkọ àwa náà, so táwa máa bá wọn nà pé àlọ́ nà pé lẹ́yìn. I have my life to live. Daddy, ẹ kú gbìyànjú, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Question àkọ́kọ́ tí màá béèrè ni pé ṣé lórí iṣẹ́ orin yín, ǹjẹ́ ẹ sign contract pẹ̀lú anybody? Ẹ sign contract pẹ̀lú anybody lórí iṣẹ́ orin yín? That's my first question. Okay, sir. Kò sí ẹni tó ní àṣẹ àbí tó lè fi ìdá lálẹ́ fún yín níbi tó rí yín lè lọ àbí ibi tó lè dé lórí ìyá ẹ ṣe, sir. Okay. Question mi kejì, sir, daddy, òun ní ẹ jẹ́ n béèrè kejì, sir.
Ẹ ti gbọ́, òun lẹ ti gbọ́ yẹn o. Òun lẹ ti gbọ́ lẹ́nu bàbá gangan. Mi ò ní agreement pẹ̀lú ẹ̀. Mi ò ní agreement pẹ̀lú anybody. Nǹkan tẹ́ tí bá mi jà tó yẹ kẹ́.
Jáde kẹ́ fi bá mi jà ni. Mo dẹ̀ ti sọ fún yín pé àsìkò tẹ ní ìdí ẹ̀ láti fi bá mi jà lédè yìí. Kẹ́ ẹ gbé jáde, kẹ́ ẹ fi bá mi jà báyìí, kémi náà máa tọ̀ sára kí n rí pé ẹ expose mi. Ṣe ló lórí burúkú, aláyé bàjẹ́ ní nìyẹn. Aláyé bàjẹ́ múlẹ̀ ti gbọ́ yẹn o.
Ẹ ti sọ lórí Papariano náà, ẹ ti sọ gbé lórí Papariano.
Ọ̀run tẹ̀ sọ, bàbá Mohbad fẹ́ di fame. Ó mọ̀ pé opportunity lélẹ́yìí fóun, ó lò ó. Ó ti yẹ òun ló ń lò lémi lórí. So ẹ̀yin lè jàre, ẹ lè jàre ń bẹ̀ yẹn sì pé ti sọ fún pé kí n má release ẹ̀, pé Ọlọ́run mú mi. So gbogbo bẹ́ẹ̀ ṣe sọ pé kémi má ṣe gbá, kémi má ṣàwò yẹn, èmi àti bàbá Mohbad bá ṣe wà lélẹ̀, bá ṣe wà lélẹ̀, èmi àti Jòsí, ó mú mi tipẹ́tipẹ́, ó lẹ̀ mọ́ mi ni, ó gbé bọ́mbà tẹ̀lé mi ni, everyday ló ń pè mí.
Bọ́mbà tó Bọ́mbà.
Kí n tó jí báyìí, máa ti rí miss call ẹ̀. Ó ti yẹ toró mọ̀ pé yes, òun dẹ̀ ń wá fame. Ẹni tó ń wá fame tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá rọ opportunity, nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ó ti yẹ yín. Mi ò ló jẹ mí lówó, mo tún sọ kò jẹ mí lówó ẹ̀. Tó bá fẹ́ gba master, tó bá fẹ́ kí n yọwọ́ nínú orin tó wà lẹ́yìn, ó ti lówó ní ìsìn, kó jẹ́ kí n fún ní owó tá a ná lórí ẹ̀, kó sanwó mi, kí n lè yọwọ́ mi kúrò nínú orin. Option tó tún wà lẹ̀ fún nìyẹn. Àbí òye? Tó bá ní ìdí orin yẹn, mo lè yọwọ́ yọ ẹsẹ̀ mi. Òun náà mọye tá a ná. Ó ti yẹ, ó mọye tá a ná. Tó bá fẹ́ kí n yọwọ́, kí n yọ ẹsẹ̀ mi, kó lọ máa fún ní iye tá a ná fún onílù, onílé, onílù, olómele, oníbàtà, jazz, àwọn instrumentalist, kó dẹ̀ sanwó studio tèmi gangan gangan, owó recording studio section mi. Òun náà kún mọye section tán lò, ó mọye section tán lò, kó sanwó studio tọ̀dọ̀ tèmi. Ẹ̀hẹ́n, wàláì, mo yọwọ́, mo yẹsẹ̀ mi gan, máa lọ delete ẹ lórí YouTube mi. Ó ti yé yín, máa lọ delete ẹ. O gbogbo gbọ́dọ̀ rí lọ́wọ́ mi mọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá ti lè ṣe yẹn, sanwó section mi, sanwó instrumental, sanwó producer, dẹ̀ sanwó printing, owó printing tàbí printing 10,000 copy, owó jacket, ó ti yẹ, owó marketer, kò sanwó yẹn. Tó bá ti san àwọn owó yẹn, máa yọwọ́, máa yẹsẹ̀ mi. Ó jẹ́ mi lóorun. Tó bá yẹ bá gbé mi lọ kóòtù kan tí màá sọ náà nìyẹn. Ó ti yẹ yín, máa yọwọ́, máa yẹsẹ̀ mi. Èmi gan fúnra mi máa lọ delete ẹ̀ lẹ́ni ìwé ẹ̀ tó bá wà, máa lọ delete ẹ̀, mi ò gbọ́dọ̀ fọwọ́ kàn mọ́. So that's the condition. Yóò bá sí yẹn, ọmọ, ó máa ṣerú mi kú ni o. Ọ̀dà mi ló wà o. Ah, ó máa ṣerú mi kú ni o.
Ní kọrin bàbá, ohun bàbá lásán kọ́ gbé jáde. So I purposely warned them pé orin tí bàbá ẹ̀ bá kàn bí, I did not want it to go out anywhere. Ọ̀wọ́n wá gbé lọ sẹ́yìn, mi ò fọ́gbọ́n ìgbé kalẹ̀ fún Latisneh o. But what I'm hearing Latisneh saying na tó ń purọ́ mọ́ mi pé mi ní pé kó fún mi ní digital, kó fún mi ní digital copy.
Olórí burúkú ní African Television, ò ní ṣoríire, ó ò ní bá wa lọ́dún ìjálẹ̀ lágbára Ọlọ́run. African Television, bó ṣe ló fẹ́ wá ní mí lára yẹn, Ọlọ́run máa ní ẹ́ lára jálẹ̀ ọdún yìí. Tí orí bá yẹ bẹ̀rẹ̀ òní ní 2nd of January, ó máa ìnira ló máa fi lu ọdún ìjálẹ̀. Bó ṣe lulẹ̀ ní last year, ó máa lulẹ̀ ju ọdún yìí lọ. Ó máa lulẹ̀ lọ́dún yìí ju last year tó lulẹ̀ lọ, torí ó lulẹ̀ last year. Ó rí pé gbogbo ibi tó fẹ́ jalè, gbogbo ẹ̀ náà dí ẹ lọ́wọ́, gbogbo bọ́yẹ ilé ẹ, gbogbo bíbọ̀ tó lọ ṣe sí Ṣàngó, ó rí pé olè ló fẹ́ fi jà. Ó ti yẹ, bó ṣe lulẹ̀ ní last year, ó máa lulẹ̀ lọ́dún yìí jù bẹ́ẹ̀ lọ. Tí ó ní olórí burúkú ni ẹ. Master ló béèrè, ó dẹ̀ ń parọ́ ojú kó tó bẹ̀rù mi tó yẹ ló fi ń parọ́. Orí ẹ̀ ti dàrú. Mò ń bọ̀.
Kí ló fẹ́ fi digital ẹ̀ ṣe? Baba was not supposed to sing, so kí la fẹ́ fi digital ṣe? Kẹ́ríbi tó ti ń purọ́. Baba was just there to practice. Ṣé mi mọ̀ pé ó máa di digital ni? I had no knowledge of any song going anywhere. I had no conversation about giving me anything. All I said was orin yóò gbọ́dọ̀ bọ́ta. Kò gbọ́dọ̀, yóò fẹ́ gbọ́dọ̀ bọ́ sí wọ́n gbóhùn bàbá jáde, wọ́n release orin ẹlẹ́yìn. That was the instruction I gave them. But níṣojú bàbá, mo dẹ̀ kúrò bẹ́ẹ̀. Ní ẹ̀yìn mi, ní bàbá àti láti sílẹ̀ kan tó go behind me, I don't know.
Ẹ kí lorúkọ yín? Orúkọ mu block. Ọ̀rọ̀ àwọn máa block wọn máa.
Mo ní
Ṣe sí.
Okay. Kókò tó ń manage èèyàn, èèyàn tó yẹ kó máa manage tó ń manage èèyàn.
Ọ̀bọ ń gbọ́ bọ̀ gbọ̀pẹ́, ọ̀bọ ń gbé ọ̀bọ gbọ̀pẹ́ làwọn méjèèjì.
Ọ̀bọ ń gbọ́ bọ̀ gọ̀pẹ́.
Àó ọ̀bọ ń gbọ́ gbọ̀pẹ́, àó bá gbé.
Ọ̀bọ ń gbọ́ bọ̀ gọ̀pẹ́. Ọ̀bọ ń gbọ́ bọ̀ gọ̀pẹ́.
Ọ̀bọ ń gbọ́ bọ̀ gbọ̀pẹ́ làwọn méjèèjì.
Ọ̀bọ ń gbọ́ bọ̀ gọ̀pẹ́.
Ẹ tó yẹ kó máa promote tó ń promote èèyàn ẹ tí ò ní kọ́bọ̀ lọ́wọ́.
Ọ̀bọ ń gbọ́ bọ̀ gọ̀pẹ́. Óyá ọ̀bọ ń gbọ́ bọ̀ gọ̀pẹ́.
Ó jẹ́ ó tó ń jalè jẹ́ káàkiri ló lọ sílé bàbá bàbá ẹ tó ló fẹ́ máa manage for the first time tó máa meet olóńdó àdìkókò.
Ọ̀bọ ń gbọ́ bọ̀ gọ̀pẹ́. Óyá ọ̀bọ ń gbọ́ bọ̀ gọ̀pẹ́.
Oh, disgrace to you, wọ useless man. Wọ́n wá ń bọ́ sórí social network, wàá máa sọ òyìnbó bí wèrè. Ṣé tó kó ti sọ òyìnbó yẹn mi kò lọ́pọlọ ni? Ó lọ́pọlọ náà. Tó bá lọ́pọlọ ni ò ní fún kan deport ẹ bóyá ló kàwé tó. Kí ló ṣe ń lo aláàrí? Kí ló ṣe ń lo ìbò tó fi deport ẹ náà? Ṣàlàyé fún mi, kí ló ṣe ń lo ìbò tó fi deport ẹ? Ó yẹ kó wá ṣàlàyé fún wa bíbá yìí. Olórí burúkú kà á yẹ ẹja gbọ́ ẹ jẹ́ tiẹ̀ gbọ́ ní ìsinmi. Ẹ ti ń waste time mi.
Àti ẹyẹ kọ́ lọ take care up. Bọ́dà láti. Ṣé bọ́ kí láwọn máa take care up legally àbí kí ni wọ́n pè é? Ẹ nà kọ́ bring it up náà.
Àbí nǹkan tó bá fẹ́ gbé lọ kóòtù kan sọ fún mi. Signature bí tẹ́ fẹ́ gbé lọ kóòtù kẹ́ sọ fún mi. Tìlẹ́yìn tẹ́ ti gbogbo àwọn eléyìí lásán, ó ti tó evidence fún mi kí máa
Legally.
Gbogbo àwọn tẹ́ bá ti rí gbogbo ibi tí bàbá Mohbad ti sọ̀rọ̀ yẹn, máa bá mi ṣe bá máa mi download ẹ̀ wá ni. Ẹ jọ tọrọ kẹ́ máa send ẹ̀ sí mi. Ibi tí bàbá Mohbad ti sọ̀rọ̀, mo ti dẹ́yọ̀ kan lọ́wọ́, ó tún kù kan náà tó sọ̀rọ̀ níjọ́ tí ìjọ ló tún sọ̀rọ̀ náà. Ó dà pé ẹyọkàn yìí náà ló sọ̀rọ̀. Ẹyọkàn yìí náà ti clarify, ó ti clarify ẹ̀. Kò kún lè sọ pé AI ni. Ó ti clarify ara mi. Mi ò ní agreement pẹ̀lú ẹ. Go on your own. Kó gbà kó fómi lò. Ó ti yẹ. No agreement, no, kò sá agreement pa fẹ́ san. Mi ò gbẹ ṣàdéhùn pé n fẹ́ ra bàtà fún ẹ. Kó kàn wá ṣẹrú mi ni ó kàn bẹ́ sínú studio.
Àní lánàá yẹn sẹ, kò tiẹ̀ jẹ́ kí Ishaq kó sọ̀rọ̀. Ishaq tẹ̀ tí ń consider pé ah, ó mà possible kó jẹ́ pé wọ́n irọ́ o, kò rí bẹ́ẹ̀. Ishaq sẹ́ tàbá bó ṣe ń gbà lórí yẹ́yà mood.
Easy going.
I'm telling you the truth.
Easy going. Ṣé mo Easy going.
Oh, yeah.
Ṣé mo pé vengeance ò wá wẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí? Kò tí ì dé nígbà yẹn bó o gbà tí sílẹ̀ tí kò ì dé.
Òun sórí òun fẹ́ pick up, ó fẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀, òun kan fẹ́ mọ ẹni tó mọ story yẹn kó lè.
Tó kò mọ much pa story yẹn.
Vengeance ò tí ì wọlé dégbà ẹ̀, òun kan fẹ́ mọ story yìí ló ṣe mú gbogbogbò. Òun kò mọ̀ pé mi ò jẹ̀bi, ìkan mi ò jẹ̀bi. Bẹ́ẹ̀ wàá kàn rí pé wọn ò lè fọ́dà mọ̀ lórí case yẹn, ìkan mi ò jẹ̀bi wọn. Vengeance ò tí ì dé ńgbà yẹn. Ó wá rò pé bóyá eléyìí fóun ní nǹkan tó ṣẹlẹ̀ gangan ló ṣe ń gbọ́ story yẹn. Kò tí ì rẹni tó máa ṣàlàyé story yẹn fún.
Ẹ̀gbọ́n kan tí G-Baby náà ní ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tábà máa ní ìdí yín, àjọ máa ṣe ni o, àjọ máa ṣe kíní kan ni o, àjọ máa ṣàwo ni. Mo ní wèrè jẹ́ kí náà pé tóun bá máa ní ìdí, tó bá máa ní ìdí African TV, nǹkan tó ṣẹlẹ̀
Pé kó wá ṣẹlẹ́rìí, pé kó wá ṣẹlẹ́rìí.
Ó lè ṣírí.
Ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́rìí tó máa ṣe náà ni pé ẹlẹ́rìí tó fẹ́ ṣe náà ló ti ṣe yìí pé mi ò ní agreement pẹ̀lú ẹ̀. Ṣé mi wá ń bá wọn argue wípé wọ́n ní agreement pẹ̀lú mi ni? I know the easy going. Bá mi ṣàlàyé ìjà ó ló ń bá mi jà gangan torí kò yé mi, kò tí ì yé mi. Ṣé èmi sọ Ṣé wọ́n gbọ́ tẹ́mi sọ pé mo lá agreement pẹ̀lú bàbá Mohbad?
Òun lèmi ṣe sọ.
Because òun náà ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀bí oní kò sí agreement, wọn ò ṣe é ní agreement. Ìjà ó lẹ́wọ́n ń bá mi jà.
Mo sọ fún yín, mo ní ẹ ti sọ pẹ̀lú ọ̀dọ̀ Papariano ṣó ti ìgbà tí mo dẹ̀ wọlé náà nísìn àyè lọ́rọ̀ pípọ̀ wọ́n ti sọ̀rọ̀. Ẹ má fún ọ̀rọ̀ wọn, ẹ má jẹ́ kó tiẹ̀ ní mímì ti yín rárá. Òun kàn ń wá kẹ́tìrì. Ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́ á sì máa wẹ́ ní kúra.
Bẹ́ẹ̀ni.
Ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́ á sì máa wẹ́ ní kúra. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ African TV ṣó ti ẹnu ọ̀nbọ ìjọba fọ́ ẹnu ọ̀nbọ ń bọ́ nìyẹn. Ṣé yín báyẹn? Ẹni tó ń bọ́ tó máa ń bọ̀yàn ni kò ń bọ̀yàn náà. So ọ̀rọ̀ ẹ̀ bíi ṣíọ̀, ẹ bá jẹ́ ṣíọ̀ ìtì ọ̀gẹ̀dẹ̀ tó ti yé yín, kò tó nǹkan tó máa ń yọ àdá tì ó lọ́rọ̀ African TV. Ẹ jẹ́ kàn bọ́ọ̀rọ̀ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ tó ẹ̀ with you.
All right, thank you. NGRK, bára angry ló bá la fẹ́ pé gbogbo ilé ìjẹ́kọ̀ọ́ yìí.
NGRK.
NGRK, mo mọ̀ pálejò lẹ́nu yẹn.
Láti sílẹ̀ wá send contract sí mi pé later on, tí bàbá bá ti ready láti kọrin, òun máa máa produce bàbá. Ó dẹ̀ wo contract yẹn, mo rò pé this is rubbish at this time. Believe me, I never even give Joseph Aloba that copy. I trashed it because it was not about contract, it was not anything about singing. So gbogbo agreement tó ń parọ́ pé ẹ òun ò lágreement, òun ò lágreement, please, my people, be educated. Tó o bá lágreement.
Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó ní mo sẹ́ kí bàbá Mohbad, ṣé mi wá send sí bàbá Mohbad ìgbà tó náà fẹ́ gba CD, tó lórí burúkú ara ẹ̀ tó ló fẹ́ gba CD ni mo fún ẹ l'agreement tèmi. Ìwọ ni kò gbé agreement yẹn síta. Bàbá Mohbad kan ló la agreement. Agreement wo ọ̀gá ẹ̀ nígbà yẹn, ọ̀gá ẹ̀ ló jẹ́ ńgbà yẹn tó ló fẹ́ máa manage, tó fẹ́ fi scam, tó fẹ́ fi gbowó public sá lọ, kó tó di pé òun náà wò pé kóun gbowó yẹn fúnra ara òun, kó tó gbowó public sá lọ.
Pẹ̀lú yàn, how do you now have a right to the property of that person? If you don't have agreement with Joseph Aloba, what give you?
Another thing, You know that statement you make now? It was the same statement I was making, that how could somebody be as daft as like this? You don't have agreement with somebody. So how do you have something like ownership?
Thank you, thank you. No agreement pẹ̀lú ó dẹ̀ ń parọ́ fún gbogbo ayé.
Anybody can
No, hold on, hold on, hold on. Look how illiterate he is. O ò lágreement pẹ̀lú yàn. O ò lágreement pẹ̀lú yàn. O lọ tag orin ẹ̀. O tag orin ẹ̀, o dẹ̀ publish orin ẹ̀. Who is supposed to be sued? Who is supposed to be paying? Òun ló yẹ kó máa sanwó fún bàbá. Ó yẹ kí bàbá sùn.
Ẹ wo ìyá ẹ, easy going, ṣùgbọ́n ó ní torí pé mi ò lágrímẹ́ǹtì pẹ̀lú ẹ̀, mi ò gbọ́dọ̀ fọwọ́ kàn yẹn mọ́. Easy going, onílé tẹ́jọ́ ṣé òyìnbó ṣọwọ́ kìbẹ̀ lẹ́yìn ẹ̀yìn tẹ́ ẹ kàwé. Ẹ̀dọ́nà orin tí mo ṣe ń nu studio mi tó jẹ́ pé kò ń ṣe orin number one, kò ń ṣe orin number
Brother Lati, this guy have said it all. This guy have said it all. What is it called? For Fire Force. Ó ka àwọn nǹkan kan tó bind kìíní yẹn
Ó ka memo kan.
Yeah, wípé as a sponsor, you are the sponsor. Ẹ̀yin lẹ sponsor bàbá. Ṣé ti yín báyìí? Ẹ̀yin lẹ ní àṣẹ lórí ẹ̀. Lórí anything inú studio yín náà ti ṣe. Ẹ̀yin lẹ san gbogbo financial kìíní tó anything tó bá san lórí, ẹ̀yin lẹ san. Ṣé ti yín? Ṣé ti rí mi ìfẹ́ kí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kí a tẹ ṣọṣọ mọ́ lọ títí báyẹn báyẹn báyẹn. Ẹ kàn rí as pé ọ̀rọ̀ tó ń rùn. Nǹkan tó mi fẹ́ ká sọ lórí ẹ̀ nìyẹn, ẹ kàn rí bí ọ̀rọ̀ tó ń rùn. Ó ti yé yín báyẹn. Ọ̀rọ̀ ẹ̀ ti ka ẹ̀hẹ́n. Thank you.
Way. If Baba has a lawyer and he knows what he's doing and he wants to fight for his son, ó yẹ kí bàbá ti gbé wèrè yẹn wọ court. Ó lò lá agreement pẹ̀lú yàn. Now you're now tagging the song, you're publishing it. That means you are a fraud. Ó sọ pé ọ̀fẹ́ nìyẹn máa kọrin ní studio ẹ̀. All of a sudden, ó lọ send agreement sí. Ó send agreement sí bàbá.
Lọ mú evidence ibi tí mo ti sọ pé ọ̀fẹ́ ni wọ́n máa ń kọrin ní studio mi wá. Lọ mú evidence ibi tí mo ti sọ pé ọ̀fẹ́ ni wọ́n máa ń kọrin ní studio mi. Lọ mú wá. Mo ṣí studio kí n máa ṣe lọ́fẹ̀ẹ́. Lọ mú wá. Bóyá bàbá nìkan l'agreement là sọ, bóyá bàbá nìkan l'artist tó wà l'under label mi ni. Lọ mú ibi tí mo ti sọ yí pé ọ̀fẹ́ ni kí bàbá wa kọrin, ibi tí mo ti sign yí pé ọ̀fẹ́ ló máa even gan kó tiẹ̀ jọ́fẹ̀ẹ́. Orí ẹ̀ ti dàrú. Kó jẹ́ ọ̀fẹ́ gan ni, ṣé kò yẹ ká ní agreement? Kó jẹ́ ọ̀fẹ́ ni mo fẹ́ ṣe é. Ṣé kí bàbá ò lè sọ fún mi pé à ó lè dọjọ́ iwájú kó rin lọ tà, kó sọ pé ó fẹ́ gbowó? Ṣé kò yẹ ká ní agreement? Kó jẹ́ ọ̀fẹ́ gan ni mo fẹ́ ṣe é. Tó bá gbé ẹ̀gọ́, tó bá gbé ẹ̀gọ́ bí bàbá Mohbad kọ́, bàbá Mohbad rò pé òun fẹ́ use mi kó dump mi ni. Tó bá gbé ẹ̀gọ́, ṣé kò yẹ kó ní agreement kan? Because tí n bá ṣe fún lọ́fẹ̀ẹ́, tó bá dọjọ́ iwájú tó ní yẹn bá lọ tà, tí n bá lọ rò pé orin yẹn ò ní tà, kórin yẹn wá lọ tà, kí wá sọ pé kò sanwó studio fún, kí n gbé lọ́kọ̀ kó jẹ mí lówó. Ṣé ẹ gbọ́dọ̀ protect gbogbo bẹ̀ yẹn sílẹ̀? Ọ ẹ ní láti protect wo bí ẹ̀gan ni bọ̀bọ̀ èèyàn sì need agreement torí irú ọjọ́ òní yìí ni. Kó jẹ́ ọ̀fẹ́, nǹkan tí màá sọ ń kóòtù náà nìyẹn tẹ́ bá gbé mi lọ. Kó jẹ́ ọ̀fẹ́ náà ní olúwa mi. Ṣé kò yẹ ká ní agreement?
Exactly.
Bọ́dà láti, bọ́dà láti. Azumi pé Fún wọn ní studio káàtì ẹ̀wọ́ báyìí pẹ̀ tiẹ̀ ní kó wá lọ studio lọ́fẹ̀ẹ́. Sẹ́yìn náà lẹ tún máa sanwó onílù ni. Ẹ̀yin lẹ tún máa
Máa sanwó ní sákàrà, máa sanwó gbogbo àwọn instrumental. Ó jẹ́ ọ̀fẹ́ gan, á dáa fún ẹ gbà. Ó jẹ́ ìjọ́fẹ́ náà, ṣé mi ni máa tún sanwó pósítà? Èmi máa tún sanwó jíìpù. Máa wo bí Wálé promo, wo bí sọ́mọ tó jẹ́ Wálé promo, gbọ́ kínní ìran ṣóun lélẹ̀, ṣóun lélẹ̀. Máa gbọ́ o. Máa gbọ́ o.
Studio gba 400, 350, 400 ní studio gba jálẹ̀ jálẹ̀ fún just 5 hours. Jẹ́ pé jingle lásán ẹ máa ná 150.
Òun ni kó ẹ bá mi ṣàlàyé fún wọn o. Mi ò ní ìdórin yín mọ́, òun lẹ̀ ń gbọ́ yìí. Torí ẹ̀ mo ṣe báǹdì ẹ̀. Kí bàbá Mohbad wá gborin ẹ̀ lọ́wọ́ mi, kó bá ń gbé owó mi bí tó ti jẹ mí lówó nìyẹn. Bẹ̀ tí ó bá dẹ̀ jẹ mí lówó, kó ní kálukú kájọ wà bẹ́ẹ̀, ká máa wúra wa lójú, ká má pàdé mọ́, kó gbàgbé kóun lóore lọ́dọ̀ mi. Bẹ̀ tó bá sì ń rántí kóun lóore lọ́dọ̀ mi, kó kówó mi wá, kó wá gborin ẹ̀ ni. Kí n sanwó, kí n gbowó production lọ́wọ́.
Mo fẹ́ ní pé kẹjọ ẹ má take ẹ, kẹ má stress ẹ too far. Ẹ jẹ́ kí ẹ ti fún wọn ní weight yín, so gbogbo nǹkan tó bá sọ, you are less concerned. Tó bá dẹ̀ wá violate rule yín, ẹ take it legally.
Of course, that is it. Nǹkan tàbí tá a ti ní issue nìyẹn.
Before, listen, my people, listen carefully. In the absence of any written agreement, we fall on the verbal agreement. I, Larry Omodia, CEO, African Television, I am a living witness to the verbal agreement that Baba went there to sing as a practice, and there was no fee negotiated. There was no contract, no price placed on anything. So you don't have a right to it. Why are you now trying to defend the man? Oh, you want to change the costume. Uber ló gbé wá, ó ṣe kó ṣàwò. Look, you lovers and friends. You lovers and
Bọ́lá láti ẹ má bínú, voice ẹ máa gbọ́, mo wà lọ́nà. Ṣe rí Larry Ọmọdé tó ń sọ̀rọ̀ yẹn? Níjọ́ kìíní àná tí ó competitions fún against Yomi, Yomi lọ síbẹ̀, èmi àti Yomi lájọ débẹ̀. Àwọn ọlọ́pàá míì ti wà ń ta tó fẹ́ mú. Tẹ bá rí bó ṣe ń bẹ̀bẹ̀ bí ìkókó, bí ọmọdé tó ń dọ̀bálẹ̀ káàkiri, kó ti bàbá yẹn wọnú kòtò, bóyá òun ló máa lọ gbálẹ̀.
Ẹ jẹ́ kó tì wọ́n bá mi bẹ̀. Ẹ ti náwó owó tó yẹ kó fi jẹun, kó lọ fi bá mi ṣẹjọ́. Kọ́bọ̀ mi ò ní ná, mi ì ní gba lọ́ọ̀yà kankan. Ọ èmi because mi ò ní case, no case lọ́rọ̀ èmi àti ẹ. Mi ì ní waste ₦1 fún lọ́ọ̀yà. Fúnra ara mi ni màá máa appear nínú court. Ìwọ̀n ìbò òyìnbó tí n bá ní, máa kó òyìnbó mi dání, a máa lọ sọ yòókù nínú court. Nínú mi ṣe Nàìjíríà court mú ni. Jọ́ọ̀jì tó bá máa gbá wa ò lè sọ pé òun ò gbọ́ Yorùbá. Yóò bá gbọ́ òyìnbó, á gbọ́ Yorùbá. And where's your lawyer? I don't have lawyer and I don't need one. I don't need one. Mi ò rò pé mo need lawyer. Kí ni mo ṣe tí mo need lawyer? Mi ò need lawyer ni. Fúnra ara mi ni màá máa appear. Màá dẹ̀ fi yín lẹ̀ sí kóòtù lọ ni èmi. Ẹjọ́ là ń kọ́ ká tó jà. Ó ní kó yẹ kí bàbá gbá mi. Ó ní bàbá Mohbad smart bí ó ṣe bá mi. Òun ló gọ̀ jù. Òun ló gọ̀ jù bí ó ṣe bá mi sign. Òun ò ṣe bá wọ́gbọ́n tó ò ṣe nǹkan kan fún, tó ò ra T-shirt fún. Ó ṣe sign tọ̀dọ̀ títí tiẹ̀. Ó sign agreement pẹ̀lú wọn tó ò ní nǹkan láti offer ẹ̀. Ó ò ní anything láti offer ẹ̀ náà. Bẹ́ẹ̀ ó sign agreement títí tiẹ̀. Ọpẹ́lọpẹ́ Oríyọmí ló bá agreement yẹn jẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ wá ní agreement tó wá important láyé ẹ̀ ni kò yẹ kó sign agreement pẹ̀lú ẹ̀. Ó wá rò pé ẹ̀ help ẹ̀ báyìí. Ẹ̀ help ẹ̀ túbọ̀ ń ba yé ẹ̀jẹ̀ sí mọ́ àmọ́. Ẹ̀ ń destroy ẹ̀ mọ́ àmọ́ ni. Ẹ kàn lè rò pé ẹ̀ help ẹ̀, ẹ̀ help ẹ̀ rárá. Ọ̀ ó máa ṣe ẹrú mi dọjọ́ alẹ́.
Take action. Don't wait to be on the defensive. I will support you with every legal advice with what I know to make sure that this injustice does not fall on that man. I'm not a fan of Joseph Aloba. Don't get me wrong. Don't quote me wrong. But I will not allow him to be cheated where I know the truth of what actually happened. Latisne is a fraud. He's trying to fraud that man. Kò ní right láti gbẹ́sẹ̀ lórí bàbá yẹn. Kò dẹ̀ ní right láti claim anything. Àgbẹ̀dẹ court.
Ah.
Bọ́lá Làjí, síbẹ̀ tí Malari kókò pé bàbá yóò gbádùn. Tẹ́rí tẹ́ bá gba lọ́ọ̀yà, ẹ máa wí ní case yẹn. Gbogbo owó tẹ́ fi.
Produce kìíní yẹn, ẹ ṣí owó lọ́ọ̀yà gan-an náà, àwọn náà tó tún máa san nǹkan tó bá tún gbè lọ́wọ́ yín kóòtù pé ló ní èló ló jẹ yín, ẹ ti máa ṣí owó lọ́ọ̀yà yín mọ́ àti gbogbo owó tẹ ná àti owó lọ́ọ̀yà, gbogbo ẹ̀ ló máa san papọ̀. Láti kókò tó ṣe wọ́n ń ṣe nìyẹn o. Ẹni gbogbo nǹkan tó ṣe nípa justice náà, tó bá ti wá dá wàhálà yẹn lẹ̀ tán báyìí, bí wàhálà yẹn bá ti wá dé, àwa sá sẹ́yìn, á máa bẹ̀bẹ̀ kiri, kò ní wá pẹ̀lú yẹn náà o. Ẹ wo gbogbo tó dálẹ̀ nígbà yẹn, ó máa bẹ̀bẹ̀. Car wash lásán ló fi ń survive o, tó máa yọkùn lọ Belgium, ó ń lọ kinní kan. Tó bá ti dá wàhálà lẹ́yìn lẹ̀ tán, tó ti fẹnu ẹ̀ kò já wáyà tán, ẹ̀yìn ìgbà yẹn báyìí, tó bá ti wá di court case báyìí, àwọn ẹ̀kọ́ owó tẹ́ ẹ bó fi jẹ ló fi ṣe court case. Nígbà tó bá jẹ́ court appearance gan, kò ní wá. Wá ìṣòro tó ní nìyẹn.
No,
Ó fa wàhálà
oníṣò ó máa ní òun sí kò ní òun ṣẹ̀ lọ sí treatment.
Kò ní dúró Wàhálà tó máa fà, ó máa bẹ̀bẹ̀ ní kò ń sìkì, á fa wàhálà lọ́yàn tán, kò wá nílè dúró tì. Ẹ débi tí wọ́n á gbọ́rọ̀ wọn dé kóòtù, jọ́ọ̀jì mọ ẹni jọ́ọ̀jì yẹn gan, ó máa rí pé yẹ nǹkan tó ṣẹlẹ̀ yìí ó lélẹ̀, oye táyì náà lélẹ̀, ẹ tún máa fowó sí gan. Tẹ bá ná €1,000, ẹ gbé fún wọn ní kóòtù pé €3,000 lẹ́ná.
Ẹjọ́ tẹ́ ẹ̀mí jẹ́ fẹ́
Ẹ tún máa owó lọ́ọ̀yà yín wọ́n máa san.
Ẹ ó lọ sà. Ẹ ó lọ sà.
Ẹjọ́ tẹ́ ẹ̀mí jẹ́ Ẹ ló láti fẹ́, ẹ káàárọ̀ sà.
Ẹ ló. Ẹ sùn kí tẹ́ fi ń gbọ́ wá, ó wà ẹ̀kọ́.
Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ láti fẹ́. Ẹ káàárọ̀ gbogbo lé.
Ẹ káàárọ̀.
Ẹ kúṣẹ́. Ṣé ẹ rí àwọn people yìí? Ó máa ń dùn mí bí bàbá Mohbad ibi tí Mr. Joseph gbé ọrùn wọn gbà ní. Tí ò bá ń ṣe pé nǹkan míì wà ń bẹ, àbọ̀rọ̀ láti pé kí vengeance kó gbé Larry kó gbé wá. Ọ̀tẹ̀ míì ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀, ogun míì ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀. Ṣé rí Mr. Káyọ̀dé, wọ́n sọ kankan lẹ́ẹ̀kan. Wọ́n ní pé kẹ́ẹ̀rú. Ṣé rí tẹ́ bá ti ṣe ṣó èmi rárá sí Ọlọ́run ọba, Ọlọ́run àpọ̀n ilé, ẹ gbàgbé àwọn people yìí.
Of course.
Ní nǹkan tí wọ́n wí. Ọ̀nà ìgbọ́dì, ẹ jẹ́ kó lọ mú ìwé kọ́, ẹ jẹ́ kó pè yín lẹ́jọ́ náà. Ẹ ti pèdè kan sí ẹlẹ́jọ́ lèèyàn kọ́ kéèyàn tó kọjá. Kò ń ṣe pé báyìí ká máa sòyìnbó ká máa torí tí ò bá ń ṣe fáwọn tó gbé wá sórí ètò náà lánàá, wọn ò rórí. This is somebody tó yẹ pé ẹ ti pèlè ẹjọ́ rí o. Ibi tẹ́ ti máa mọ̀ pé wọ́n fẹ́ dáná ogun, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ogun míì ní 2026 nìyẹn ò tẹ́yìn òde kúrò pa. Torí àwa ti sinmi ẹjọ́, a ti sinmi èèrà àti ní ọ̀rọ̀ àwọn ò fẹ́ mọ́ ní 2026. Ìlọsíwájú làwa fẹ́ ní 2026. Bàbá Mohbad náà, ẹ jẹ́ kí wọ́n fọwọ́ lérò kọ́ máa wò wọ́n rán. He doesn't know that pé career yẹn díẹ̀ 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 díẹ̀, Ọlọ́run má jẹ́ kó kú stain sí aṣọ funfun wa. Abánidẹ ò ní báni sí níbẹ̀. Ó lọ́rọ̀ bàbá Mohbad pẹ̀lú gbogbo nǹkan tó ń dá sí lọ́rùn yìí. Because nígbà tẹ̀ tí ń ṣe léyìí fún ènìyàn tó yà fún yín, marketer tẹ rò pé kọ gbogbo orin, gbogbo orin, gbogbo orin, ṣé bàbá Mohbad ò mọ̀ pẹ́rù máa bà wọ èèyàn láti súnmọ́ wọn ni? Or does they think that people are not seeing what is going on in J4M?
Ẹnu fẹ́ mú mú bàbá Mohbad sí.
People are seeing. People are seeing it. Even àwọn tá gan tá wà lamẹ́ríkà gan tó yẹ pẹ̀lú mi tó bá ń gbọ́ kí wọ́n máa ní ẹ̀yìn gbọ́ J4M yìí, kí ni ebi wọ́n ní bàbá yẹn ṣe bí wọ́n ní kinní kan. Bàbá Mohbad, go and sit down and think. Stop all these people. Stop all these people. Vengeance will not be there. African Magic will not be there. It's your own career. Guide it. Ibi tí wọ́n bá ti ń jẹ.
Àti ó ti wá mọ̀ kò sí gbogbo pápá tó lọ àwọn ẹlẹ́fẹ̀ẹ́ fi láti dá lórí jẹ́pẹ́ ọ̀fẹ́ ti dá. Tó ṣe ẹfẹ́ ṣe é sì tó fẹ́ tún lára ẹ̀. Ẹfẹ́ sọ jọ̀nà ẹfẹ́ ṣe ìjọpẹ̀ lọ ni. Kò lè sẹ́ni kò sí pé máa jà. Lánàá lánàá ni Mr. Ishaq ṣì lọ sọ́dọ̀ kan sí tí wọ́n lọ ń preach peace.
Ẹ mo rí.
Àwọn náà ti jókòó, àwọn náà ti rò ó, ṣé ní tí ọ̀pá sí peace jẹ́ fọ ẹ̀mú sẹ́? Ẹ Ọlọ́run wà nílẹ̀ lérí. If there is no peace, ẹ tó bá tó kọ́ òṣìfẹ́ máa jà, òṣìfẹ́ máa ṣe, is it not glaring? Ẹjọ́ bẹ̀rẹ̀ orí platform yìí ni most 90% of èèyàn tẹ́ ẹ wà tí gbogbo yìí fi túká. Platform yìí lọ́wọ́ bẹ̀rẹ̀ ẹ wá ní pé mo rẹ́rìn. This man has peace, peace, let it reign. Tẹ́ bá ṣe fẹ́ lọ máa rú ọ̀rọ̀ kan wá, gbogbo yìí tẹ́lẹ̀ kàwé tẹ́lẹ̀ ṣe. Tẹ́ bá fẹ́ lọ máa rú wá, kò ní bí anybody. Ọlọ́mọ yìí kí wàhálà wá já sásán. Gbogbo ẹni tó bá dẹ̀ rò pé ó yá, ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, I want to bring him down, I want to ṣe kinní kan, ó yá káwọn fi ṣe kọ́ńtẹ̀, káwọn fi ṣe kinní, ẹ̀rọ tí ọ̀la, ẹ̀rọ dà. Ìwọ African TV àti African Magic, àgbàlagbà ni ẹ́. Àgbàlagbà tó yẹ kó o jókòó, kó o ronú, kó o ronú, kó o ronú kàkàkàkà fọmọlúàbí ń sùn. Àgbàlagbà ń ṣe orí burúkú tẹ̀ ṣe ìdí sálárì. Òṣìlẹ̀ iṣẹ́ rẹ̀ ní báyìí sọ̀rọ̀ ẹ̀ níyàwó lẹ́wọ̀n àti ọ̀rẹ́ ẹ máa fòyìnbó bẹ̀bẹ̀rẹ̀bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ kò níyàwó lé.
Ṣé bàgbàlagbà máa ń tún nǹkan ṣe ni wọ́n bá kọjá? Ṣé tó wà bá wá rí bẹ́ẹ̀?
Àgbà wọn lè yóò dánú. Àgbà wọn ò dánú.
No matter what nǹkan tí ó bá ṣẹlẹ̀ láàrin ẹ̀yà àti Láti, ṣẹ́yìn tí wàá pẹ́ mi sá Láti pé à Láti bí nǹkan tó dẹ̀ ń ṣe fọmọkùnrin yẹn, èmi ò rò pé dáa o. Báyìí ni mo rò pé lọ́jọ́ kìnìún àná bá ṣe sọ bá ṣe sọ bá ṣe sọ lélẹ̀ wọ́n inú yín dùn torí pé ó lè lè yìí náà. Ó lè lẹ́tọ́ wá jàǹjẹ́ fún ẹ. Ẹ bá wá fi bàbá yẹn ti bì náà pé gbogbo ẹ̀ máa lọ smoothly as planned. Bàbá wa ẹ wá gbogbo àwa ṣe sọ ẹ̀ wá ní bàbá ó yá ṣí àtẹ̀mídà ẹ̀fẹ̀ bá bàbá kówó ara èyí tẹ wá jẹ́ fún ẹ with the aim ẹ̀fẹ̀ bá bàbá kówó òní ẹ lárí. I put it to you. Ẹ̀fẹ̀ bá bàbá yẹn kówó ni. Ẹ jẹ́ ká tẹ̀tẹ̀ gẹ 2026 relay yìí tẹ́ fẹ́ gbé wọlé yìí tẹ́ fẹ́ gbé kawọ́ yìí ní kò lè bí anybody. Kò lè bí wa everybody. Ẹ lọ ronú. Wọ́n sọ peace lánàá, ìwọ vengeance rẹ ní ẹ ní ìsìn láàrin ìsìn kìnìkan kìnìkan kí lè fẹ́ fi wàhálà ṣe. Obìnrin kan wọlé lánàá, ó ní ẹ jẹ́ ká rántí àwọn ọmọ wa. Àwa ti ṣe tí wá dé bí báyìí. Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wá kọ́, àwọn ọmọ tá a bí ń kọ́. Àwọn ọmọ tá a bí ń kọ́, ẹ jẹ́ ká rántí pé gbogbo nǹkan tẹ́lòmíì ń ṣe yìí, ó máa lọ dúró sọ́jọ́ iwájú ni. Ọjọ́ iwájú yẹn ó lè má jọ ọ̀la, ó lè má jọ ọ̀túnla, ó lè jẹ́ in the next 20, 30 years lọ́jọ́ iwájú. Tó jẹ́ pẹ̀lú mi kò tẹ̀lé lè fi wá àtìgbà púpọ̀ ṣe jẹ́ fún ẹ, àtìgbà púpọ̀ ń sọ ọ̀rọ̀, àtìgbà púpọ̀ ń parọ́ mọ́yàn. Ìkan lánàá, wọ́n torí pé wọ́n parọ́ mọ́ àti kọ́ńpì. Àti kọ́ńpì ẹ ti rí bí wọ́n bá ṣe ń parọ́ mọ́yàn, ẹ ti rí bó ṣe rí. Nígbà tẹ́yìn ń bá wọn gbé gbà ẹ pé láti ṣe lọ jalè máa fà ẹ̀yin ò wọ̀, ẹ̀yin náà ti rí bá tó ṣe kíní fún yẹn ní bó ṣe wọnú ẹ̀kọ́ ara yín lọ. Ẹ jẹ́ ká ronú tó wà lẹ́yìn tó wọ̀ náà. Ẹ tún sì ń sọ náà lánàá pé kò ń ṣe bí làtí o, kí ni làtí náà gba yín sọ́gbà yín lọ́mọ jẹ kí ló ṣe fún yín? Ẹ rántí pé tíjọ rẹ́rìn rí ó ṣe kò ṣe làtí ò dá lẹ́nu.
I don't know.
Ẹ̀ṣọ́ rẹ́rìn rí. Ẹ jẹ́ kó gbogbo mi ọ̀rọ̀ láti ṣe rí wàhálà yín kò ní jágbá sọ o. Ẹni iyì ni yín torí mo ti bá irú yìí yìí kẹsàn-án ní o. Orí bẹ́ẹ̀ bọ́ ṣe lù ú tó bá lù ú tó bọ́ ṣe gbogbo ẹ̀ kò mà hó. Orí yàtọ̀ sórí ṣẹ́rí àti àwọn pípọ̀ Ẹ respect àwa tá a wà lórí platform yìí, bẹ̀ ṣe máa respect wa.
Bẹ́ẹ̀ni, orí yàtọ̀ sórí.
Ọlọ́run á dẹ̀ gbọ̀rọ̀ yín rò, Ọlọ́run á gbèjà yín jà. Ó lè máa sọ fún ìjọba ti ṣe ìjọba fẹ́ ṣe kíní kan. Àdàbí ní kẹ́ máa lò fún wọn. Àdàbí tó bá yẹ pé kò ń ṣe lórí òótọ́ òun lẹ fi ṣe. Irú àárọ̀ ó yẹ kẹ́ jáde ká láàárẹ̀ gbogbo àwọn tó sọ ní gbogbo àwọn àdàbí tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe rí nìyẹn. Ẹ kọ́ nínú kẹ́ máa wò wọ́n Ẹ̀yin náà ti ẹ ti ní ìṣọ̀kan gbọ́ba.
Máa sọ, máa sọ.
Ẹ jẹ́ ká gbé commission lórí platform wa yìí. So that àwọn kan tó jẹ́ pé àdínkòkè àkìí we can be participating, we can be useful for the society. They are not just rubbish tí gbogbo wa ń ṣe lójoojúmọ́ jẹ́ pé ẹjọ́ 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 la fẹ́ máa gbá yìí, ẹjọ́ torí Ọlọ́run bàlá. Ẹ jẹ́ kó gbogbo mi ẹ gbogbo wọn lẹ̀ ẹjọ́. Ẹni tó bá lẹ́jọ́ pẹ̀lú yín kó lọ mú ìwé kọ́ọ̀tù wá. Kó lọ mú ìwé kọ́ọ̀tù wá.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ máa bẹ́ sọ̀kọ̀.
Ok.